Auzubillahi minash shaitan rajim. Bisimilahi rahman rahim. Àdúrà yìí wá láti ọ̀dọ̀ àwọn Yorùbá ló láṣà tí wọ́n wà nílùú Manchester. Àdúrà náà wá fún gbogbo ayé báyìí wípé Olúwa ẹlẹ́dàá wa, abẹ̀bẹ̀, ọba àkọ́kọ́, ọba tí ò ní kú láéláé, mo gbà aládùúrà fún gbogbo ìwọ tó ń wò mí lówùúrọ̀ ìní wípé àánú Ọlọ́run kò ní jáde kó nínú ayé rẹ̀. Ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ sídìílé rẹ táyé abẹ́ sunkún kò ní ṣẹlẹ̀ sídìílé rẹ o. Abẹ̀wọ̀ Ọlọ́run alágbára, gbogbo ogun, àrùn, àjàkálẹ̀ àrùn èyí tó káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin ayé, Olúwa jọ̀ọ́ bá wa ká kúrò. Mo gba aládùúrà fún ìdílé rẹ lẹ́ni o. Ò ní bá wọn rí pọ́njú láyé, o ò ní bá wọn rí dààmú láyé, o ò ní bá wọn rí wàhálà láyé. Ìlú Canada ló wà ní, ìlú Amẹ́ríkà ló wà ní, ìlú London ló wà ní, ìlú Dublin ló wà ní, Manchester ló wà ní, Nàìjíríà ló wà ní, France ló wà ní, Germany ló wà ní, Italy ló wà ní, Cairo ní, Dubai ní, Saudi Arabia ní, kódà Lebanon ló wà ní. Gbogbo ìlúkìlú tó wà lórúkún mẹ́rin àgbáyé, mo gbà á ládùúrà fún ẹ wípé ogun ìkáwọ́lérí fẹsẹ̀ jánlẹ̀ kò ní tọ́ sí ẹ o. Ìbànújẹ́ ò ní wọnú ayé rẹ o. Ò ní rí kú ọmọ, o ò ní rí kú aya, o ò ní rí kú ọkọ. Gbogbo ẹni títí ẹ ti bàjẹ́ kò ní bà tiẹ̀ jẹ́ o. Bí wàhálà ẹ̀ ṣe wá ń káàkiri orígun mẹ́rin ayé yìí kò ní kan ìdílé rẹ o. Ìṣẹ̀lẹ̀ tí ó wàá ṣẹlẹ̀ sí ìdílé rẹ táyà wa bá ẹ̀ sunkún kò ní ṣẹlẹ̀ sí ìdílé rẹ o. Pẹ̀lú ayọ̀ àti ìdùnnú àtoríire òní kò jẹ́ tiẹ̀ láti ní, kó wà nínú ayọ̀ títí ayérayé, kó wà nínú ìdùnnú títí ayérayé, kó wà nínú àṣeyọrí títí.